Wípé gbogbo wa la mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí Oríyọmí, tí wọ́n sọ wípé Oríyọmí àtìyàwó ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀ Naomi, nítorí wọ́n fẹ́ ṣoore, kọ́lọ́ má jẹ́ ká ṣoore ṣe. Nígbà tí ọ̀rọ̀ dẹ̀ ti rí báyẹn, tí wọ́n mú Oríyọmí, tí wọ́n arrest ẹ̀, tí Oríyọmí dẹ̀ lajú sí ilé ìwòsàn, ṣé kò jẹ́ kí àwọn ọmọ sí Oríyọmí, ṣé kò yẹ kí wọ́n ti bọ́ síta kí wọ́n sọ condition tí Oríyọmí wà? Báwo la ṣe fẹ́ mọ condition tí Oríyọmí Hamzat wà? Ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ sọ̀rọ̀. Ṣé gbogbo ẹ̀yin ọmọ sí Oríyọmí yẹn, ṣé orí yóò pé ẹ̀ ní làákàyè yìí ni? Sẹ́yìn ò mọrú èèyàn tí Oríyọmí jẹ́? Ẹ̀ mọ̀ pé èèyàn gidi ni Oríyọmí Hamzat jẹ́ láwùjọ ni? Ṣé ẹ mọ iye èèyàn tí orí tí Oríyọmí Hamzat ti ṣàánú fún? Ẹ mọrú èèyàn tí Oríyọmí jẹ́. Báwo lẹ ṣe dákẹ́ tẹ̀ ní sọ̀rọ̀? Wọ́n fún yín ní 24 hours. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ má bọ́ síta kẹ́ ẹ jẹ́ ká mọ condition tí Oríyọmí Hamzat wà. Báwo lẹ ṣe dákẹ́? Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ káàkiri ìgboro. Ẹlòmíì, àwọn ọ̀tọ̀ Oríyọmí, ẹ ti fẹ́ máa fún wọn lọ́rọ̀ sọ. Tó bá jẹ́ wípé láyọ̀ lóríyọmí wà, ẹ bọ́ta kẹ́ ẹ sọ̀rọ̀ pé láyọ̀ ni bàbá wà o, Oríyọmí ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ condition tí Oríyọmí Hamzat wà náà. Báwo lẹ ṣe dákẹ́? Mo fi Ọlọ́run bá bẹ̀ yìí, ẹ máa ṣí èrè, ẹ jẹ́ kó kà wọ́n mọ́ sí Oríyọmí Hamzat lára. Èmi tí mi ìjọba mi ò ní rò tọrọ lẹ́ẹ̀kì má sọ o. Ẹ bọ́ta kẹ́ ẹ sọ condition tí Oríyọmí Hamzat wà. Ẹ máa ṣí èrè, ẹ máa ṣí èrè, ẹ jẹ́ kó kàn wọ́n lára, kó dẹ̀ káàkiri. Báwo lè ṣe ní jámọ́ condition láti ìjẹta ká má mọ bó ṣe ń lọ? Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ má mú mi bínú o. Ẹ bọ́ta kẹ́ ẹ dẹ̀ jáde kẹ́ ẹ jẹ́ ká mọ condition tí Oríyọmí wà, kò jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ wọ́n mọ̀ pé o lè máa rí owó látòrí fóònù ẹ lójoojúmọ́? Mo fi Ọlọ́run ọba Elédùmarè búra fún ọ. Update tó ń lọ lọ́wọ́ òun là ń sọ fún ọ. Farabalẹ̀ kó o wo fídíò ìparí, wàá rí wípé o lè máa rí owó látòrí fóònù ẹ lójoojúmọ́ láì dára rẹ láàmú. Gbogbo orí tí Oríyọmí Hamzat ti ṣàánú fún kò ní jẹ́ kí láburú sóríyọmí Hamzat. Gbogbo ẹ̀yin ọmọ tí Oríyọmí Hamzat tẹ̀ ń bẹ ní Ìbàdàn, bọ́ta kẹ́ẹ̀dẹ̀ jáde kẹ́ẹ̀jẹ́ ká mọ condition tí Oríyọmí wà, kò jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ wọ́n mọ̀ pé o lè máa rí owó látòrí fóònù ẹ lójoojúmọ́? Mo fi Ọlọ́run ọba Elédùmarè búra fún ọ. Update tó ń lọ lọ́wọ́ òun là ń sọ fún ọ. Farabalẹ̀ kó o wo fídíò ìparí, wàá rí wípé o lè máa rí owó látòrí fóònù ẹ lójoojúmọ́ láì dára rẹ láàmú. Ìwọ náà lè máa make owó látòrí fóònù ẹ lójoojúmọ́ láì dára rẹ láàmú. Mo fi Ọlọ́run Elédùmarè, ọba tó ní ayé àtọ̀run, Ọlọ́run tó lẹ́ẹ̀mí tí mo fi ń mí tó sì lè gbà nígbàkúgbà, òun ni mo fi búra fún ọ. Mo fi gbogbo ohun tí màá jẹ́ ní ayé tí mo wá, òun ni mo fi búra fún ọ. Ọlọ́run tó lè gba ẹ̀mí tí mo fi ń mí nígbàkúgbà, ọba tó lẹ́ẹ̀mí mi ni mo fi búra fún ọ. O lè máa make owó látòrí fóònù rẹ láì dára rẹ láàmú, tó máa rí owó lójoojúmọ́ lórí fóònù rẹ. Báwo ló ṣe lè gbé gbà? Àǹfààní ńlá, oríire gidi ni mo mú wá fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò yìí. Kò yẹ kí n sọrú nǹkan báyìí jáde nítorí wípé oníkálukú ló mọ̀ ọ̀nà tó ń gbé ọ̀rọ̀ ara rẹ̀ gbà. Ṣùgbọ́n bí mo bá sún àǹfààní yìí jáde, ẹ wo iye èèyàn tí Ọlọ́run ó lò mí fún, ẹ wo iye èèyàn tí ó ti pasẹ̀ mi dìde, ẹ wo èrè tó ń bẹ ńbẹ̀. Kò ní ìdí kó o lọ máa wáyàn wá, kò ní ìdí kó o máa fowó invest. Oríṣiríṣi iléeṣẹ́ ló ti wà tí wọ́n ní ẹ lọ wáyàn wá. Ẹlòmíì ò ní ẹ kọ́kọ́ fi iye kan invest kẹ́ lè máa rówó lójoojúmọ́. At the end of the day, scam náà ni ó padà já sí. Ohun tí mò ń sọ fún ọ yìí, orí fóònù rẹ ló ti máa rówó. Ìwọ tó ń tajà ń ṣọ́ọ̀bù ni, ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́, ìwọ tó kàn máa wo fíìmù, tó máa wo fíìmù, ìwọ tó jẹ́ pé orí YouTube ló wà, ìwọ tó kàn wà lórí Facebook, orí TikTok, tó máa waste time ara rẹ, ìwọ náà máa rí owó gidi lójoojúmọ́ látòrí fóònù ẹ̀. Ohun tí mò ń sọ yìí, tó bá jẹ́ irọ́ ni, ó kú èmi, ó kú Ọlọ́run, kí Ọlọ́run tó ní ayé àtọ̀run kó sì ṣe ìdájọ́ fún mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí Ọlọ́run Elédùmarè kó súre fún mi. Kò sí owó tó láàyàn láyé. Fúnra lára rẹ o lè máa make owó. Àǹfààní ńlá ni mo mú wá fún ọ yìí. Ṣé ẹ rí àwọn tó ti ga, àwọn tó wà lókè, wọn ò ní fẹ́ jẹ́ kí àwọn tí ò tí ì dìde kí wọ́n bá àwọn láyé. Gbogbo ẹni tó ti ga, wọn ì fẹ́ jẹ́ káwọn tí ò tí ì dìde kí wọ́n tó àwọn. Ohun tí mo sọ yìí yóò bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú torí pé àǹfààní ńlá ni mo mú wá fún ọ. Ṣé o rí fóònù ọwọ́ rẹ? Báwo ló ṣe lè máa make owó? Gbogbo àwọn celebrity tẹ̀ ń wò yẹn tí wọ́n ń kọ́lé 200 million, kìí ṣe gbogbo ẹ̀ náà, kìí ṣe content ni wọ́n ti ń rówó. Àwọn náà mọ wéè ní ẹ̀ ń bá ti mọ̀nà kìí ṣìnà, ẹni tó bá sì mọ̀nà là ń tẹ̀lé. Báwo lùwọ́ náà ṣe lè máa make owó látòrí fóònù rẹ? Oore ọ̀fẹ́ ńlá ni mo fún gbogbo ẹni tó ń wo fídíò yìí. Àǹfààní ńlá gidi sì ni. Ṣé o rí fóònù ọwọ́ rẹ yẹn? Iléeṣẹ́ kan wà, òyìnbó ló ní iléeṣẹ́ yẹn.
App ni, app ó máa application. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ tí mò ń sọ yé, application ni. Ṣé ẹ wá rí lórí app yẹn, àwọn òyìnbó ló wà ń bẹ̀, àwọn Áfíríkà wà ń bẹ̀, àwọn Nàìjíríà wà ń bẹ̀, àwọn èèyàn ńláńlá tí wọ́n gò lérò pé o lè bá pàdé ó wà ní app yẹn. Ṣé ẹ wá rí app yẹn, ó dàbí ìgbà pé ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ fún yín bíi kí èmi tí mi jọba kí n máa tàmọ̀là. Ṣé ẹ wá rí àmàlà tí mò ń tà yẹn, màá wá sọ wípé ẹ̀yin tẹ́ ẹ bá lè bá mi ṣí àmàlà yìí fún gbogbo èèyàn kí wọ́n rí o, màá fún ẹnìkankan ní 200 naira. Mo ti polówó ọjà mi lórí app yẹn. Eléyìí náà, bóyá eléyìí náà ń ta èlùbọ́ àbó ń ta nǹkan míì, òun náà sọ bẹ́ẹ̀ jáde. Ṣé wá rí bí mo ṣe polówó yẹn, ẹ̀yin ó wà máa share rẹ̀ nínú app yẹn, ẹ máa share rẹ̀ fún àwọn èèyàn. Èrò tó ń bẹ nínú app yẹn kì í ṣe èèyàn kékeré o. Bó bá wá ṣe ń share rẹ̀ sí, ó lè jẹ́ èèyàn 100 ló share rẹ̀ fún, wàá gba owó tiẹ̀ lọ́jọ́ kan. Ara wọn tó ń make 10,000 lọ́jọ́ kan, àwọn ẹlòmíín make 5,000. Tó o bá wá yọ̀lẹ́ pátápátá, tó o yọ̀lẹ́ pátá, ó máa make 2,000 ní ọjọ́ kan. Tó o bá wá sí lóṣù, ṣé kò sí iye tí ó jẹ́? Bó o bá dẹ̀ ṣe make owó yẹn, o lè gba owó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, o lè gba owó ẹ ní ẹsẹ̀kẹsẹ̀. Eléyìí ṣe pé lọ mú yẹn wá, ẹ máa invest, tó jẹ́ pé at the end of the day scam náà ni. Ohun tí mò ń sọ yìí, fúnra lára mi mò ń ṣe, àwọn family mi náà dẹ̀ ń ṣe. Òun kálukú ló mọ bó ṣe ń dọ́gbọ́n sọ́rù ara rẹ̀. Ìwọ tó o bá ní belief nínú ohun tí mò ń sọ yìí, wàá mọ̀ pé lóòótọ́ ni. Mo fi Ọlọ́run ọbẹ̀ Elédùmarè búra, iye èèyàn tí Ọlọ́run lò mí fún láti paṣẹ kínní kì í ṣe èèyàn kékeré. Ṣùgbọ́n ₦6,000 ló fi register sínú app yẹn, ìwọ náà ó dẹ̀ rí owó ẹ̀ ń bẹ̀ báyìí, wàá dẹ̀ máa make owó lójoojúmọ́. Ààrẹ ni tó make 10,000 lọ́jọ́ kan, ààrẹ ni tó make 5,000. Bó o bá ṣe lè tẹ fóònù sí ni, bí iná bá ṣe wà lórí fóònù ẹ sí ni. Eléyìí dájú ẹ̀yin tẹ́ ń gbọ̀nà èrú, tẹ́ máa lu àwọn òyìnbó ní jìbìtì, tẹ́ máa lù wọ́n ní jìbìtì, tẹ́ máa sáré sókè sáré sódò lọ. Eléyìí ohun tó legit ni. Ìwọ tó o bá ti ṣe tán, WhatsApp number mi nìyẹn, màá bá mi sọ̀rọ̀ látòrí WhatsApp, màá ṣàlàyé bó ṣe gbé gbà. Kò sí fóònù tó lè fi ṣe, o lè lo Android, o lè lo iPhone, o lè lo Samsung, any phone ló lè lò. Ṣùgbọ́n bó o bá ti ṣe tán, má message mi o. Èmi tí mi ìjọba mi ò ráyè o, ọ̀nà pọ̀, àwọn olólùfẹ́ mi mọ̀ mí. Mo fi Ọlọ́run ọba bì ọ́, bí o bá tí ready, má message mi lórí WhatsApp o. Bó o dẹ̀ ṣe ń wo fídíò yìí, máa share rẹ̀ káàkiri kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lè rí. Àwọn èèyàn tún ti ara tiẹ̀ náà dìde. Nàìjíríà lé, ìlú lé, ìlú òǹkálukú ló mọ̀nà tó ń gbé gbà ọ. Ìwọ náà share rẹ̀ kẹ́lòmínà tún jàǹfààní rẹ̀. Tó o bá dẹ̀ ti ṣe tán, message mi lórí WhatsApp. Bó o bá ti ṣe tán, má dà mí láàmú. Ìwọ tó o bá dẹ̀ message mi, bí mi ò bá tètè reply rẹ, ṣe sùúrù náà, má padà reply rẹ. Ojú òní tí o ẹ máa follow page tí mi ìjọba, kẹ̀dẹ̀ máa share rẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín.